Baba, can you please tell me your name?
Pé kí ni orúkọ yín?
Ọ̀yáfẹ́mi Àkànmú ọmọ Ológbòjò ilé Ológbò.
So Baba, you belong to the family of Ologbojo, of the Egungun Ologbojo from the compound Ologbe.
Pé ṣé family yín ní family Ológbòjò nínú ilé agboolé Ológbìn?
Bẹ́ẹ̀ ni.
Eu perguntei o nome, ele chama-se Oyafemi Akamu Omalogbojo, pertence à comunidade Ologbin, que é a comunidade que pertence ao Egungun Ologbojo, e ele é o descendente direto da família Ologbin, que tem a responsabilidade sobre o Egungun Ologbojo. So, Baba, can you talk about Ologbojo? Who is the Egungun Ologbojo?
Pé ìjẹ́ ẹ lè sọ̀rọ̀ nípa egúngún Ológbòjò, pé bóò ni egúngún Ológbòjò ti jẹ́?
Ọ̀yá. Nígbà tí Ológbòjò òní bàbá egúngún, tí gbogbo eégún bá jáde, wọ́n bí ọba jókòó sí, wọ́n wàá forí balẹ̀ fún ni, wọ́n wàá forí balẹ̀ fún tí wọ́n forí kanlẹ̀ báyìí, tí máa wà jagun, tó bá jagun lọ, tó bá dé, orí tó bá gbé lọ kí ó gbé wá lé ní orí méje ló bá gbé wá o, mẹ́rin ni o, ṣùgbọ́n ètò ogun yìí tó dé kàn ní orí mẹ́rin yìí tá a sì ń bẹ láyé dìsìn bó ṣe rí nù.
So what is Baba saying?
Baba send his Ológbòjò after come out to the sit down there. Any egungun in Yoruba, so you can see to the Ológbòjò need to the let down there from Ológbòjò. Ṣùgbọ́n Ológbòjò is going from Ogun. So after Ológbòjò go from Ogun, after Ológbòjò, these people kill cut to the head from Ológbòjò. Any head you can see for the there, Ológbòjò carry, he put there In the head.
In the head.
He is coming to the home. So after go to the home, only for the last for the tribal mark, only for the four Mark.
Tribal mark.
For the
So they will see, Ologbojo will see any head of animal, he will put it
He put it to the coming to the house.
To the house.
Yes.
Pronto, eu perguntei qual era a história do Ologbojo. Ele disse que Ologbojo era o líder, o mais velho de todos os Egunguns. Que quando Ologbojo sai, os outros Egunguns têm que se baixar para ele, sendo o mais antigo, o mais velho. Ele conta que o Egungun Ologbojo é um Egungun de guerra, de ir à luta. E que sempre que Ologbojo saiu para a luta e perdia a cabeça, ele agarrava qualquer cabeça que via para trazer para casa. Podia ser uma cabeça de animal, não interessa a cabeça que ele encontrava, ele punha em cima da cabeça dele e vinha para casa. Por isso é que a família tem estas marcas na cara, que são uma, duas, três, quatro. Estão relacionadas com Ologbojo. Por isso quer dizer que Ologbojo é um egungun de guerra, de ir à luta. That is why Ologbojo has a lot of my heads in his head. The Ori of Ologbojo has a lot of my heads. That is the meaning why he carry the heads. So is it because of that that he has a lot of my heads?
Pé ṣé nítorí pé tí Ológbòjò tó bá ti wá jà, ìdí rẹ̀ nu tó jẹ́ pé orí tó bá ti rí lójú rírí fi pọ̀ ní orí rẹ̀?
Ìṣe rí bó ṣe rí yẹn, bí Ológbòjò bá lógun tó bá dé ṣe ti tó bá sì ti jagun dé, yóò wá sílé ọba, yóò wá dúpẹ́ lọ́dọ̀ ọba pé mo dé o, mo ṣẹ́gun.
What is Baba saying?
He said Ologbojo, he can going from after going to the fighting, so he need to the coming to the palace to the see to the king, to the send me o, I go to the fighting, I win to the enemy.
Okay. So, but the heads are related to the fight that he lose to the head and bring another head.
Ìjẹ́ ṣé tó bá di wípé kò rí orí mọ́ ni wọ́n wá sí ẹ̀ tó mú orí míì tó bá dé yóò fi wá kí ọba orí mi?
Yóò wá kí ọba, ọba náà wá ti gbà pé ẹni tí mo rán lógun yìí ti dé.
Bó o wà ní ìlà tí wà ti ń jẹ́ tí làní tí ò fi papọ̀, bó o ló ti jẹ́?
Ṣe rí ìlà tó bá rí ní gbé o lè gbé mẹ́fà, irú ìlà rẹ̀ yóò lè gbé kárí.
Tí ó sì di pé mo ti wí ni o.
So Ìlà náà ni wọ́n wá fi wá hàn ọba.
wọ́n kó wọn bọ̀ o. Ee, ni ó wàá gbé wá.
He send after finish for the enemy for the fighting, for the coming to the king. Any for the trouble mark, he get it. Only thing he coming for the sea to the Oba. So Oba Ikanu can send him, is Ologbojo. I finish it from enemy people.
So that's why he has head.
the only Thing he has to the different head.
Que eu fiz e que eu quis entender era se realmente, se nós vemos Ologbojo, ele tem várias cabeças em cima da cabeça dele, e eu queria saber, por isso eu perguntei, se essas cabeças estavam relacionadas simbolicamente às cabeças que ele perdia e que trazia cabeças que achava para substituir a cabeça dele. Ele disse que sim, que sempre que o Ologbojo saía antigamente para ir para a guerra e que voltava com outra cabeça, ele sempre vinha ter com o rei e dizer ao rei: cheguei e a luta, a missão com que eu fui, foi de sucesso, foi Ìṣègùn, foi com sucesso. I want you to sing the oriki of Ologbi, of your family, please.
Pé ẹ kí oríkì yín ti family yín.
Ologbi.
Moríbá moríbá ilẹ̀ tó máa lọ ìbà àṣàgbọ́n àrò ògbójò ọmọ sọgbọ́n yọké àrò ògbìmọ̀kọ àṣàgbọ́n kọ̀yìn dàmí kéré Ológbòjò lẹ́yìn rẹ̀ kéré ọjọ́ tó ya ká mọ́ ọ̀fọ́ ya kéré ọjọ́ tó sa ká mọ́ ọ̀fọ́ sálẹ̀ ọmọ ń du lẹ́yìn bí ọ̀pọ̀n ọmọ ọ̀sán pọ́n kan ní kẹ́ni mọ́làdé bàbá rẹ̀ ọmọ àjíjìn kẹ́mi lámàdé ògbólúkẹ́ báwo bá fún ọ ní jàdọ̀ ìjàdọ̀ fún ọ ní kò mọ lóòrùn ọmọ lẹ́yìn bí àgbọn àṣàgbọ́n àrójòjòyè bàbá ròde lọ́jọ́ o olóògbé o bàbá ròde lọ́jọ́ o sókè rẹ kó o sún gbọ̀ngàn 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 gbogbo egúngún tí bá ń bẹ nígbàlẹ̀ ẹ súré tẹ̀lé mi, ẹ súré tẹ̀lé mi Ológbòjò kí wọ́n wá bá mi wọ́n ó súré tẹ̀lé wa ń kò sí pòun lórí gbogbo eégún kò sí agbára kan tí ń bẹ ní gbogbo eégún nígbà náà tó ju Ológbòjò lọ ilé jẹ́ bàbá egúngún àṣàgbọ́n àrò ògbòjò ọmọ ológun mọ̀lẹ́ ọmọ kọ́ńdó oníwọ̀ ọmọ apalẹ́mọ́ ríbi sáwò ọmọ òjò rọ̀ Ológbòjò márùn-ún ọmọ akọ̀yìnlá mi ríkì Ológbòjò lẹ́yìn rẹ̀ kéré ọjọ́ sáyà ká mọ́ ọ̀fọ̀ yá kẹrò ọjọ́ tó sàkà mọ́ ọ̀fọ̀ sá máa ń lu lẹ́yìn bí àgbọn àṣàgbọ́n àròrò ìjòyè ńlẹ́ o kéré ọjọ́ táyà ká mọ́ ọ̀fọ̀ yá kéré ọjọ́ tó sà ká mọ́ ọ̀fọ̀ sà ọmọ ń lu lẹ́yìn bí àgbọn ebi ń pa sùgùdù Ológbòjò kárẹ́lé ebi ń pa sùgùdù Ológbòjò kárẹ́lé ebi ń pa sùgùdù Ológbòjò kárẹ́lé ebi ń sàwò eégún kìí ṣe eégún bàbá mi bá láyé ni wọ́n bá láyé ni kìí ṣe eégún ẹ̀ máa ọyá ìbánigbẹ́ ìbánigbẹ́ wọ́n bá láyé ni bá a sì ṣe gbé wá nù tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tá a gbé dé náà nù.
I see that Baba is singing the oriki from the family, but at the same time, he's talking about of Ologbojo.
Yes. Yes.
So at the end, Baba was talking something. What did Baba talk?
Oh, he sent it from for the Egungun Ologbojo. Only thing for the sea, for the grandfathers is not a grandfather. Try to the do artist for the only from he see to the father for the olden days, say to the Ologbojo. It's not a like Yes, like Mark.
It's like it come from heaven. tribal mark.
Yes.
Pronto. O Babá teve a cantar o oriki da família, que pelos vistos é o mesmo oriki do Ologbojo, e ele falou algo no final que eu perguntei o que é que ele disse. E ele disse que o Ologbojo já veio assim de gerações para gerações, não é algo artístico, é algo espiritual que já veio com o Ologbojo. Baba, I've asked you to sing for your family, Ologbi, but I listen that you are chanting for Ologbojo too. Is it the same oriki together? Is it the oriki of Ologbojo, the oriki of your family, and the oriki of your family, the same of Ologbojo? Is it together?
Pé ó ní n tó béèrè ni pé ṣé oríkì tí òun ní pé kẹ́ ẹ kí oríkì lẹ́ẹ̀kan gbọ́n oríkì Ológbòjò ní oríkì tẹ̀ ẹ́ kì. Ìjẹ́ oríkì Ológbòjò náà Iná ni oríkì family yín àbí ó yàtọ̀?
Only the same thing.
The same thing.
Yes.
Okay. Baba, what is the meaning of Ologbin? Because your family is called Ologbin. What is the meaning?
Pé kí ni ìtumọ̀ Ológbìn, torí pé gbogbo àwọn èèyàn máa pe family yín pé Ológbìn, pé kí ni ìtumọ̀ Ológbìn?
Ìtumọ̀ Ológbìn ni pé ń gbò ṣe pé gbogbo eégún ti mọ̀ bá a bá rẹran tí wọ́n bá sì wá, bàbá ò fún alẹ́ ran, wọ́n dẹ̀ tún dáná ní ààyè. Àbá wa fẹ́ jáde, ìgbín yẹn láwàá rà, kò sí eégún tí wọ́n fi gbìn bọ lẹ́yìn Ológbòjò. Àwa amúgbìn láwàá pa sí lè di pé Ológbìn, Ológbìn, ìgbín yẹn láwàá gé láàgé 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 ní gbogbo àwọn ọlọ́jẹ̀ ọjẹ ni wọ́n jẹ. Ní tí wọ́n bá sì wí ńgbà náà, tí wọ́n bá ṣàdúrà, àdúrà ọ̀sẹ̀ láti máa jó bọ̀ wá sílé ọba. À ń délé ọba báyìí, tá à ń kó bàbá tá a jẹ nǹkan bí tá a ti jẹ ni gbogbo eégún tó bá tẹ̀lé a, òjò ní ọ̀pá wa wọlé, òjò ọgbọ́dọ̀ má rọ̀.
He send in. So he send his Ológbìn because his meaning from Ológbìn is only Ológbòjò he can eat it from Ìgbín. So after Aláàfin give to the goat for the him for the case, when his family need to the buy from Ìgbín. After buy from Ìgbín, need to the kill from Ìgbín to the put to the water from Ìgbín in the top from Ológbòjò. So after put to the water in the top from Ológbòjò, anybody from Oje after cut to the Ìgbín in small small only for the Oje people for the day in need to the eat in Ìgbín. After Oje people eat in Ìgbín, all of them together from Ológbòjò, together for the remaining from Egungun coming to the palace. After coming to the palace to the pray from Aláàfin for the all of them need to the going to the home. His reign start. So his reign start.
So That is why they call
That is why he called to the Ológbìn.
family
Onítìí he talk he so he send his Ológbìn, his title belong to the Aláàfin give to the family is Ológbìn.
Pronto. A história, o significado da palavra Ologbin, porque é que a família se chama Ologbin, ele explicou que Ologbojo come caracol, igbin. E daí vem o nome Ologbin. Porque quando, pronto, o Alafim costuma dar uma cabra para, ou um bode para Egungun, Ologbojo, e é a família que dá o igbin, que dá o caracol. Então, quando dão a água do caracol ao Ologbojo, aí o caracol é cozinhado e é dividido por todos os olojés e vêm cumprimentar o rei. Sempre que isso acontece, a chuva cai. Sempre que existe seca ou falta de água, dá-se igbin, o caracol ao Ologbojo, para ele sair, para a chuva cair. Então, é esse o motivo porque a família se chama Ologbin.